Àbàtà ta kété.
Wọ́n ṣe family.
Wọn kì í ṣe family ni. Àbàtà ta kété. Bí ẹni pé kò bódò tán. Àbàtà ta kété.
Bẹ́ẹ̀ni tí ó bódò lọ.
Bí ẹni tí ò bódò lọ. Àbàtà ta kété.
Abàtà ta kété. Abàtà ta kété.
Ojú ọ̀nà lé bàbá yẹn.
Ojú ọ̀nà lé bá mi.
Wait for it. Here it comes. Almost there.
Odò rè ń jẹ́ bá. Lọ́rọ̀ abúlé wa.
Lábúlé yín.
Bẹ́ẹ̀ wa.
Bó ló ṣe wá rí?
Ó gbélé odò yẹn rè kété báyìí wá, ọ̀nà wá jìn.
Ọ̀nà wá jìn.
Káyé débẹ̀ wọ́n wá tọ́ lábàtà ta kété.
Àbàtà ta kété.
Odò ní lábúlé tí.
Odò ní lábúlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa parí òwe yìí. Àbàtà ta kété.
Kásán.
Ẹ bá wa parí òwe yìí. Àbàtà ta kété.
Bí ẹni tí ò bódò tán.
Ó lóun ò bódò tán torí àbàtà máa ta kété ni, odò ara máa ṣan lọ báyìí, òun máa wà lẹ́gbẹ̀ẹ́.
Mo mọ̀ pé ẹ̀yin náà ti rí tó oníkálukú ń sọ, oníkálukú sọ tí àwọn kan gbà á, àwọn kan gbìyànjú ẹ̀ títí wọ́n sọ bí wọ́n ṣe mọ̀ sí ẹ̀rín àrín tàkìtì. Èmi gan rẹ́rìn, inú mi kún. Okay now, kí n tó wá sọ̀túnmọ̀ òwe yẹn, ẹ kọ́kọ́ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí Bembeyeke Comedy bẹ́ẹ̀ ṣe wo yẹn, ẹ tẹ notification bell yẹn, ẹ wá share ẹ̀ dáadáa, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn dọ́dọ̀ àwọn ẹlòmíì, káwa náà ká dẹ̀rín para wa, ṣùgbọ́n ká tún kọ́gbọ́n níbẹ̀. Ẹ bá wa parí òwe yìí gẹ́gẹ́ bá a ṣe ń ṣe é, ẹ mọ̀ wípé ó yà lọ́tọ̀, ó yà lára ọ̀tọ̀. Àbàtà ta kété, àbàtà ta kété bí ẹni pé kò bódò tán. Àbàtà ta kété bí ẹni pé kò bódò tán. Nínú òwe Yorùbá, ìkan nínú àwọn òwe Yorùbá ló jẹ́. Kí wá ní ìparí ẹ̀? Ìparí ẹ̀ yẹn pé àbàtà ta kété bí ẹni pé kò bódò tán ni pé ó ya ara ẹ̀ sọ́tọ̀. Tẹ́ bá wo àbàtà dáadáa, ẹ̀gbẹ́ kan lọ́tọ̀ ló máa ń wà, kì í dúró gangan síbi tí odò bá wà, ó máa yẹ ara ẹ̀ sọ́tọ̀ bí ẹni pé wọn ò tiẹ̀ jọ ṣe rárá ni. Ìyẹn fi hàn wípé ìran Yorùbá máa ń lò ó fáwọn èèyàn kan tí wọ́n bá fẹ́ máa yọra wọn sọ́tọ̀ bí ìgbà tí wọ́n ń ṣe ara àwọn igun kan nínú àwọn èèyàn kan tàbí wọ́n ń ṣàrẹ èèyàn kan. Òní wọ́n máa ń lò ó pé ẹ̀ àbàtà rẹ̀ mọ̀ ta kété mà ní bí ẹni pé kò bódò tán. Ẹ share ẹ̀ dáadáa fáwọn ẹlòmíì, ẹ subscribe sí Bembeyeke Comedy. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ wá gbọ́, a nílò àwọn onígbọ̀wọ́, àwọn tí ó mọ̀ ṣe àtìlẹ́yìn fún wa, àwọn tó gbìyànjú, ó yẹ ká máa fún wọn ní nǹkan kankan láti máa fi ṣe kóríyá fún wọn. Inú wa dẹ̀ máa dùn bẹ́ẹ̀ bá lè ṣe àtìlẹ́yìn èyí, káṣà wa má bàa parẹ́ ni o, kò sídìí míì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún ti wò ó lónìí Bembeyeke.